أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم. يا مستمعون الأعزاء، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tọ́ sí, ẹ̀yìn ni fún Ọlọ́run, ọba tí ẹ̀yìn yẹ, ọba yìí la gbójúlé, òun la fẹ̀yìntì, òun la sádi kúrò nínú aburú èròkérò tí ń bẹ lẹ́mìí wa àti aburú iṣẹ́ ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba ni àwa ní olùfẹ̀yìntì, òun láti wá ní olùfinimọ̀nà, torí pé ẹni tí Ọlọ́run bá àlékí ọlá bá fi mọ̀nà, òun tàn lọ́mọ mọ̀nà o. Ẹni Ọlọ́run bá sọnù, òun tàn wò lè mọ̀nà láéláéláéláéláé. Àwa jẹ́rìí pé kò sọba kan àyàfi Ọlọ́run, àti jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run bá ní tí Ọlọ́run máa ń ṣe àlékún rírọ̀jù ìkẹ́ ìgẹ̀rẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn kíkí ti Islam, ẹ̀yọ́ wọn ya wa, ìtẹ̀síwájú náà àyọkà láti inú ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Surati Yunus láti Markasi Sunna ní Sábọ́ngìrì nílùú Zaria. Ọlọ́run ọba àlékọ́lá ń bá wa sọ̀rọ̀ nínú ẹ̀kọ́ tí ó kọjá lọ nípa ṣíṣẹ̀dá oòrùn àti òṣùpá, òru àti ọ̀sán, léyìí tó pé ní Ọlọ́run ṣẹ̀dá rẹ̀ ní kálíbà mú òǹkà ọjọ́, òǹkà ọdún, òǹkà oṣù àti àwọn òǹkà míì èyí tí à ń ṣe. A sì mọ̀ pé látara bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ sáyẹ́ǹsì ní ló ti dìde. Ọ̀lìjíbrà ni tẹ́ pé ní Aljabir olópìlẹ̀ rẹ̀ nínú Islam náà ni, àbí ìmọ̀ astrology ni bá a ṣe mọ bóò ni àwọn ìràwọ̀, bóò ni wọ́n ṣe mú tẹ́ pé ní àwọn alkhawarizm, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn nínú Islam. Ọlọ́run bọ́ba àlékiọ́lá ó wá pé àwọn kèfèrí níjà, àwọn tó pé ní gbogbo èrò wọn náà ni pé ìgbésí ayé yìí náà ni ìṣẹ̀mí, kò sí ìṣẹ̀mí mi mọ̀ lẹ́yìn ikú. Ọlọ́run wá jẹ́ yẹn pé ìṣẹ̀mí mi ń bẹ lẹ́yìn ikú o, lè sọ pé ní ìṣẹ̀mí ẹ̀yìn ikú ó sì lọ gbére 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 ni. Iṣẹ́ tá a bá ṣe ilé ayé ń bí òní ó fi hàn kí ni ẹ̀san tí a rí gbà tí ó bá di ọjọ́ gbọdọ̀ àlìkìyàmà. Àwa sùn lórí àyà tí Ọlọ́run bá lè pẹ́ láti ń sọ fún wa nípa ìṣesí àwọn ẹni rere nínú ọgbà àlìjẹ́nnà tọ́lọ̀ ní dàwa ń fi subhanaka Allahumma, ìpèpè wọn òun náà ní pé mímọ́ rẹ̀ Ọlọ́run ọba wa tahiyyatun fiha salam, kíkẹ́ra wọn nínú ọgbà àlìjẹ́nnà pẹ̀lú sàlámù sàlámù ni. Wà á tó dàwa máa ní AlhamduliLlahi rabbil alamin. Ní ìgbẹ̀yìn ọ̀rọ̀ náà wọ́n máa fi ọpẹ́ fún Ọlọ́run ọba àlekí ọlá ni. Àwọn àfáà jẹ́ ó yé wa pé ìtumọ̀ rẹ̀ òun náà ní wípé ọ̀rọ̀ bí àwọn ará inú ọgbà àlìjẹ́nnà bá ti fẹ́ sọ̀rọ̀, àfọ̀mọ́ Ọlọ́run ọba ni wọ́n máa ṣe. Wọ́n máa gbé Ọlọ́run ọba, wọ́n máa ṣàfọ̀mọ́ rẹ̀ lóru àti lọ́sàn-án, láìsí agbára, láìsí ìrẹni. Jẹ́ bó ti wá nu àdìsí tí òjíṣẹ́ náà bá sọ̀rọ̀ kan tó ní yulhimuna tasbih wa tahmid kama tulimuna nafas, wípé ní a máa nù wọ́n ní gbólóhùn àfọ̀mọ́ gẹ́gẹ́ bí a ṣe ń mí, bẹ́ẹ̀ ni ó ti rọrùn fún yàn láti ṣàfọ̀mọ́ Ọlọ́run ọba. Bí ẹ̀ ṣe ń mí sókè sí mí sílẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì bó ṣe rọrùn tó, bẹ́ẹ̀ ni ó ṣe rọrùn tó láti máa ṣe àfọ̀mọ́ Ọlọ́run ọba àlékè ọlá. Kíkẹ́ra àwọn tá à ń sọ yẹn, àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run bọ́ wà máa bẹ̀ wọ́n wò, tí wọ́n máa sálámà sí wọn. Àwọn mọ̀lẹ́kà wọ́n á máa bẹ àwọn mùsùlùmí òun ọgbàlẹ̀, àwọn mùmíní, àwọn onígbàgbọ́ nínú ọgbàlẹ̀ Jánnà, wọ́n máa wá kíra wọn, wọ́n máa sàpọ́nlé wọn, wọ́n máa kíra wọn, wọ́n máa yọ̀ mọ́ra wọn nínú ọgbàlẹ̀ Jánnà. Àwọn dẹ́n tí wọ́n bá ti wá sọ̀rọ̀ tán, AlhamduliLlahi rabbil alamin, òun náà ni wọ́n máa fi parí ọ̀rọ̀. Jẹ́ báyìí ṣàlàyé pé àwọn àfáà kan ṣàlàyé pé alihamudulilayi yẹn ìlú ni pé àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti yóònù. Bàbá ní ìdí oúnjẹ mi tí wọ́n ti ń sàfọ̀mọ́ Ọlọ́run bá mi, oúnjẹ mi tó ṣe kí ni o, subhanaka Allahumma, oúnjẹ mi tó ti dé.
Subhanaka Allah.
Ọlọ́run dákun mọ̀ sí irú àwọn àti ẹ̀fẹ́ oúnjẹ yìí, Ọlọ́run ṣe alọ́mọ àlìjẹ́nà o, níbi táti máa oúnjẹ jẹ pàṣípàṣẹ.
آمين. آمين. آمين.
Ọlọ́run ní walau yu'ajjilu Allahu linnasi sharra.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو يعجل الله للناس الشر استعجالهم بالخير لقضي إليهم أجلهم فنذر الذين لا يرجون لقاءنا في طغيانهم يعمهون.
Ọlọ́run ní láwùjọ jílù láwùjọ lè náà ti ṣàrà ṣèjà láhùn bẹ̀rẹ̀ kẹ́rẹ́ lákòdà ilé ìmọ̀ àjálù. Bí ọmọ èèyàn ṣe máa bínú, tá a máa bínú, ẹlòmíì tó bá bínú sí ọmọ ẹ̀ báyìí ó sì máa gbé sípè. Láàrin ìṣẹ́jú bíi márùn-ún mẹ́wàá wà lè rò padà pé wà á di Ọlọ́run yóò dà fún ọ, ò ní torí ibú, inú ló bí mi lẹ́ẹ̀kan. Bó ṣe bínú, bọ́ bá pé bẹ́ẹ̀ lọ́lọ́run bọ́ba àlékẹ́ Ọlọ́run máa bínú, gbogbo nǹkan ti bàjẹ́. Gbogbo nǹkan ti fọ́jú pọ̀. Ká ní bẹ́ẹ̀ lómi ti máa sọ gan pé lànà tó láàlẹ́. Bọ́lá bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ìmílẹ̀ náà lọ́wọ́ bọ́ba àlékẹ́ ọlọ́dà lónìí, ẹ̀rí pé wàhálà ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀. Ọlọ́run ọba ìbínú báwọn ẹ máa gbọ́ tí àwọn kèfèrí náà máa sọ fún àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run sàn pé kọ́lọ́run ọba kókó kọ́lọ́ wọn lè sọ pé kọ́lọ́run sọ fọ́lọ́run kọ́ máa rojọ́ náà lórí nìkan. Nígbà àwọn kèfèrí Mákà Ọlọ́run sọ fún wa pé nígbà wo ànábì ń bẹ láàrin wọn, àní àwọn Ọlọ́run ní sí àjẹ wọn. Tí àwọn kan ti mẹ́ta ń tọrọ àforíjì lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba, àní palẹ̀ ayé rẹ̀. Nígbà tá a bá ráwọn kan tẹ́ǹtì kí ni o tó ń tọrọ àforíjì lọ́ àwọn Ọlọ́run ọba. Ọlọ́run ni tí ẹ pé ní bẹ́ẹ̀ ṣe máa ń kánjú lórí àìda, ká níbẹ̀ lọ́lọ́run bọba àlékè ọlọ́ba máa ṣe bẹ́ẹ̀ ni. Ìnira ńlá ni ọba ti bá yín. Ká níbẹ̀ bá ti ń wí náà làwọn Ọlọ́run sì ń gbọ́ ni. Ẹ̀ bá ti torí bú. Àmọ́ nítorí àánú Ọlọ́run ọba, àánú tọ́lọ́run bọba àlékè ọlá, Ọlọ́run èyí tètè jẹ́ ìpè olùpèpè báwọn. Tẹ́lẹ̀ Ọlọ́run pé Ọlọ́run kí mo wá sí fún ọ, mo sì bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́. Bọ́lọ́run bá ti jẹ́ pèrè kíákíá ní nǹkan ó ti bàjẹ́. Ẹni tí ó padà wá ronú pìwàdà ò ní rí àyè láti ronú pìwàdà mọ́, yóò ti kú. Bọ́lá pé ní ìyìn tí àwọn kèfèrí Mákà ń sọ́jọ́ kìíní àná, Ọlọ́run bá ti bínú sí wọn. Ẹ dákun sí àárí Mákà wọ̀? Àbí ilẹ̀ bínú ọbẹ̀ Ọlọ́run bá ti bínú sí yàn, sí ibi ó ṣe wọ̀ mọ́ ni? Kò ṣe wọ̀ mọ́. Ẹ wá wo àwọn àrọ́mọdọ́mọ wọn, ẹ wá wo iṣẹ́ tán ṣe fún Islam láyé òde òní. Imam Mujahid ní wàdùn áwò rọ́jìlẹ̀ ala nafsihi, bí ẹnìkọ̀ọ̀kan tí máa ń gbé rẹ̀ ṣépè, àwárádì ìtàbọ̀ ọmọ rẹ̀ ìdàgádàbà lè Tinubu ń bì. Yakulu alama aliku, Ọlọ́run bàbá ń kó parun bá ká lójú ẹsẹ̀ Ọlọ́run bá ní ó ti wúlẹ̀ kó kú, kò ní tó tẹ̀sí máa ń dín fún àrígẹ́dì tó sì. Allah akbar. Tàbí kó ní aláwọ̀ látúbárì fi Ọlọ́run máa fún ọmọ ilẹ̀ lárúbáríkà. Ká ní Ọlọ́run bá máa kánjú gbọ́ àdúrà bá ní òun bọ̀ ọba ti kú. Ọmọ èèyàn ọba ti kásẹ̀ ńlẹ̀ ilé ayé tipẹ́ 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 tipẹ́. Ìdí inú tọ́lọ́run ọba àlejòọlá ọba pẹ̀lẹ́kùtù lọ́lọ́run. Ọlọ́run ló sì mọ gbogbo ètò nǹkan, kì í sọba tí wọ́n kánjú, tọrọba aláàánú ni. Tọ̀ ká ní bí àwọn kèfèrí náà bí wọ́n ṣe ń tọrọ nǹkan kí nǹkan lérí ara wọn nù. Ọlọ́run ọba àlejòọlá bá tètè dá wọn lónìí, kò bá sí opportunity tuntun bá fẹ́ lòmíì mọ́ nínú wọn. Ọlọ́run á parí àyìn pé fanada lẹ́dàn láyà jùlọ lè kọ́ aná fi tùgbà ní yamahun. Yẹn ni pé a máa fi àwọn ẹlẹ́sẹ̀ ẹlẹ̀, a máa lọ́ wọn lára, a ní tètè jẹ wọ́n níyà. Bóyá ó ṣeé ṣe, bóyá ó ṣeé ṣe, kọ́lọ̀ ni wọ́n ronú pìwàdà, kọ́lọ̀ ni wọ́n ronú pìwàdà. Gbogbo náà ètò tọ́lọ́wọ́n bàbá àdéṣọlá ni kẹ́ńdà ọmọ bá ní àwùjáde níwájú ọlọ́jọ́ gbọdọ̀ àdìsíyàmù. Torí ẹlòmíràn pé àwọn Ọlọ́run ọ̀lọ́mi lára, ò ṣe pé bọ́bá lọ́mi lára ni ìbá túbà lọ ni ọmọ káre o, ọ̀pọ̀ ọmọ ọdún 10, ọ̀pọ̀ ọbàlágà lọ́dún báyìí. Ó ti gbọ́ pé ọgbọ́n Kùránì, ọ̀gbọ́n àdìsí títí fún iye ọdún báyìí tó tún lò lé ayé tó náà wá rí gbọ́bọ́ yìí. Ọgbà náà ni a tún lọ lára kódò tún tàìsàn báyìí tó yẹ kó kú òkú ọlá zẹ́ǹtì báyìí tó yẹ kó parẹ́ náà zẹ́ǹtì ọ̀la òkú síbẹ̀ torí pé kó lè bá ronúpìwàdà. Ọlọ́ni àwọn tí ò gbèrò wípé tí wọn ò ní mánì lórí pé àwọn pàdé Ọlọ́run ọ̀bọ̀bà àlejòọlá, inú àìmọ̀kan wọn lórí ìwà orí kunkun náà ni wọ́n máa ti kíni o, ni wọ́n máa ń rìnrìn àti Ọlọ́run bá àdékẹ́lá máa ṣe ní adọ́rùn mọ́tọ́. Ọlọ́run wa ẹ̀dá mọ́sàlẹ̀ ń sánú tó.
وإذا مس الإنسان الضر دعانا لجنبه أو قاعدا أو قائما فلما كشفنا عنه ضره مر كأن لم يدعونا إلى ضر مسه كذلك زين للمسرفين ما كانوا يعملون.
Ọlọ́ni wa ìdá mọ́sàlì sánà dúró dàánà lìjàmbíhì. Nígbà tí ìnira bá kan ọmọ ènìyàn, kọ̀mọ́ ẹlòmíì tí ó ké pé mọ́ ọlọ́ọ̀bà nìkan náà ni ó ké pé ń gbà mọ́. Wọ́n ìdá rọ́kì bó fèlè fúlùkì dàáwùlá mọ́kìlẹ́sẹ̀ náà làwùjọ. Wọ́n wà lọ́gbọ̀n ọkọ̀ ojú omi ni wọ́n mọ̀ kíkọ́ ọlọ́wọ́n bá nígbà tó kọ̀ ń rọ́ọ̀sì tí ń rọ́sàn tán. Fọlá máa nàjà ńlá àgbáyé dáhùn yìí ṣirkú. Sábà ti sọ̀kalẹ̀ lẹ́kùn tó wà ní ẹ́fàtì ní télọ̀ yẹn ọmọ ọkọ̀ wà. Ó ti fi gbogbo ẹ̀, ó ti gbé fún ọlọ́kọ̀, kì í ti tọ́lọ́wọ́n bọ̀bà lè sọlá mọ́. Ọlọ́run ọmọ èèyàn nígbà tí nira bá kàn án, yálà ìrówó náà ni o, àìríjẹ ni o, tàbí àìsàn, àwọn náà bá mú ìsàn rẹ̀ tá a bá fi dè é, yóò àmọ́ képa Ọlọ́run ọba gbogbo bí ipò tó bá wà ní ọmọ tó wà bọ́ bá wà ní rọ̀gbọ̀kú báyìí, Ọlọ́run náà mọ̀ sípè àwòkọ́ ìdá láwùsíbílà ìrẹsẹ̀ Ọlọ́run mọ̀ fún mi lálàáfíà lórí ìjókòó àwòkọ́ ìmọ̀ bọ́ bá fẹ́ náà Ọlọ́run dákun mọ̀ sàlàáfíà fún mi. Gbogbo ẹ̀ gbogbo ipò tó bá wà Ọlọ́run ọba ní ọmọ képe. Fàlámà kàtà náà ní dúrà, ẹ jẹ́ kí ó gbádùn tán tàbí ká wá rò lọ́rọ̀ tán pé dúkìá tí ó ń retí àwọn Ọlọ́run wá ṣe dúkìá ẹ̀ fún. Bí ìtàn sárábà tá a sọ nínú Súrátù Tàwọ́bà tó ń lọ sọ̀rọ̀ lódò tí Ọlọ́run bá kọ́lọ́run sì ń lólówó. Anábìlì èyí ọkùnrin yìí sọ̀rọ̀ ẹ̀ ọkùn parun bára rẹ̀. Ó ní wọ Ọlọ́run fún lówó, tí Ọlọ́run bá fún lówó wọn nà sí di tọ́lọ́run ọba náà ni Ọlọ́run náà ní nà fún. Anábì sọ̀rọ̀ sáré pé wẹ́ àtìyà sálábà mọ́tọ̀rọ̀ owó rẹ̀ sálábà ńgbọ̀dẹ́lẹ́kẹ̀ aláìbá ń sọ̀rọ̀ Ọlọ́run bá ń rọ sálábà bá ń rọ lọ́rọ̀. Ìgbà tí ẹran dé, ẹran pọ̀, kò gba ilé rẹ̀ mọ́, kò gba àdúgbò mọ́, ló bá bọ́ sí ẹ̀yìn ìlú. Ìgbà tí ẹ̀yìn ìlú gan gbà mọ́, ó wá lọ sáàrin àfonífojì òkè ńlá méjì. Zúrì sọ pé gbogbo òun wákàtí márùn-ún àwọn jọ kí tẹ́lẹ̀ mọ́sáṣá ànábì ní sọ̀rọ̀ sára lọ́ba di pé èrò kan péré lókùn tí wọ́n á sí. Nígbà ọ̀yá ni òṣè wàrà yìí wá kírun mọ́. Wọ́n wá ní wọ́n lọ gba sàkáwá lọ́wọ́ rẹ̀, ọwá gbé sàkáwá ń yẹ̀wò pé ṣáájú ẹran tẹ́lẹ̀ gbà ní. Eléyìí ti kò ní zaka, eléyìí ti di kíni o, ó ti di jíjíà. Nígbà tí wọ́n ṣe kèfèrí, jíjà lẹ́lẹ́gbà lọ́wọ́ mi ní la ilaha illallah. Anábìlá yọ̀ǹda zaka rẹ̀ àfẹ́mọ́. Ní wọ́n fi zaka bí òjijì Ọlọ́run bá anábìlá àfẹ́mọ́, Ọlọ́run ni má gba zaka rẹ̀. Ọlọ́ba Abubakar ní anábì ọgbà zaka lọ rẹ̀ ní ibà Abubakar ní wàá gba zaka lọ rẹ̀. Ọlọ́ba Umaru ní èmi ní gba zaka lọ sí Abubakar ọgbà sánàbí ọgbà. Ṣé ìdáyé Usman tó wá kú? Wọ́n wá fi sú rẹ̀ la ilaha illallah. Ọmọ èèyàn bí ọmọ èèyàn ṣe rí nìyẹn o. Ìgbà tí nira bá mú, yóò máa ké pọ̀ Ọlọ́run ọba, yóò máa yin Ọlọ́run lógo, yóò máa ṣe wẹ̀. Fàlámà kàṣáfúnà ní ìdúrà o. Tọ́lọ̀ bọba àlejò ọlá bá ti wá kó wàhálà àìsàn tí ń ṣe tàbí àìrí náà rí lò ní tí ń dà láàmú, tọ́lọ̀ bọba ti bá kókó náà rọ́bà ọkà mọ̀ nẹ́síà kárìbì, yóò gbàgbé Ọlọ́run ọba bó ṣe gbàgbé ìnira yẹn, yóò gbàgbé Ọlọ́run ọba pátá ni. Wàtàmádà aláfùdúrí wà ìṣáàdì, yóò wá máa balẹ̀ jẹ́, yóò wá máa dún ní máa ìwà orí kunkun. Ka annahu lam yalqa karba, bí ìgbà tí a ní pé ìbànújẹ́ kan kò sí kíni o, kò ṣẹlẹ̀ sí wàhálà ní àtúnṣe ọ̀bàlà, bí ìgbà tí a ní àǹfààní kan àti kan rí. Ọlọ́ni kàdáníkà zuina ni mo sì fi náà máa kánú yàmàlú. Àwọn ọlọ́wọ́ bala wà ń jẹ́ o, àwọn ọlọ́run ni o. Báwo ọlọ́wọ́ bọba àdéṣọlá bá a ti máa ń ṣe iṣẹ́, bá a ti máa ń ṣe iṣẹ́ àwọn olùkọjá àlà, báwo ọlọ́run ọba àdéṣọlá bá a ti máa ń ṣiṣẹ́ wọn lọ́sọ̀ọ́ fún wọn ní ayé nìyí. Ẹ máa wẹ̀ lómi ibi tẹ́yìn tí mo pé ká pé òun ní ìsìn pé àṣọ òun tó ẹnìkan wà máa ní òun tó àga àwọn fẹ́ fi patí. Ìnà ìlànà ẹ wà máa wà láti ọmọ ẹ̀sìn lórí ànúfà, yóò máa làágùn, òun kò sí ètò kan pẹ̀lú òun, yóò máa wá máa làágùn lórí ìsìn náà. La ilaha illallah. Nítorí oúnjẹ alábí mi rí kò sí sọ lórí torí iṣẹ́ tí ń ṣe, iṣẹ́ àbúrú, iṣẹ́ ìbú tí ń ṣe náà, kò ní kírun wọ́n pè wọ́n mọ̀ ní à níta-ń jó náà, níta-ń jó yìí kò gbọ́dọ̀ ó níye táìmù tó gbọ́dọ̀ lò lórí náà, wọ́n sì máa pèrún, kò sí lọ kírun, ó wà lórí iṣẹ́ bí iṣẹ́ ẹ̀bú tí ń ṣe. Ẹ wà rí pé wàhálà tí ẹlòmíì tí ó wọ̀ náà tí ó ṣe ìgbà láǹgán fẹ́ pọ̀ ju ẹni tí ó wà lìjẹ́ náà náà. Tọrọ bá lìjẹ́ náà mọ̀ wò táìmù pé àsòrò fẹ́ tó iṣẹ́ tá a ṣe nù, iṣẹ́ tá a ṣe tá a ṣe nù.
Àmọ́ aláìmọ̀kan lórí ilé ayé tí ń wá kiri náà, bọ́ bá ṣe pé zìnà náà lẹ́nu míì fẹ́ ṣe ni tí ń wọ obìnrin, ẹ̀ mọ̀ á wo wàhálà tí ó máa ṣe. Ó lè wọ bàálù lọ sí sílùú èbù nítorí pé ó fẹ́ ṣe zìnà. Lè sọ pé ní ẹni tó wà lìjẹ́ náà ní ìdí gbogbo wàhálà yìí, ṣé kọ́ wọn máa kó kírun lọ́wọ́ ọba ni kó sì ké pé lọ́wọ́ ọba. Ọlọ́run ní kàdálíkà zòyínà mùsùlùmí, àwọn olùkọjá àlà, àwọn aláṣejù, ẹ̀yìn àwọn kèfèrí amukun mẹ́kọ̀ọ́nù. Ọlọ́run bọba àlejòọlá ní àwa là máa ṣiṣẹ́ wọn lọ́sọ̀ọ́ fún wọn, débi pé wọ́n mọ̀ wá wò pé iṣẹ́ táwọn ń ṣe ń tọ́ da náà nù. Ẹ dáhùn sí tọ́lọ́run wá torí ẹ̀ràn sílẹ̀ tọ́lọ́run fi ṣẹ̀dá rẹ̀ sílẹ̀ ayé ni. Ọlọ́run wà lákọ́dé alákùnrin al-quruna min qablikum.
ولقد أهلكنا القرون من قبلكم لما ظلموا وجاءتهم رسلهم بالبينات وما كانوا ليؤمنوا كذلك نجزي القوم المجرمين.
Ọlọ́run wà lákọ́dé alákùnrin al-quruna min qablikum lamma zalamu. Ọlọ́run bá ní àìmọye ìjọ tó ṣáájú yín, àtọ̀ ní àdápọ̀ mí ìfúnnu Kùránì tá a ti kó parun bá, nítorí kíni? Nítorí kí wọ́n ṣe àbòsí orí ara wọn. Wàjá àti òun tó lè bàyè náà, àwọn òjíṣẹ́ wọ́n gbé wọ́n mú àwọn ẹ̀rí wá fún wọn pé ètẹ́ ń ṣe yí ọ̀dà, ètẹ́ ń ṣe yí iná ní oko yín lẹ́jà sí, eléyìí ìyà ní oko bá yín, ẹ síwọ̀. Àmọ́ síbẹ̀ wọ́n máa kánú lè yìí omi nu, wọn ò gbà ó, wọn ò nígbàgbọ́, wọn ò gbà bẹ́ẹ̀. Ọlọ́ni kàdáríkà náà ṣe lè kọ́ malùmọ̀jì yìí, àwọn ìjọ olórí kunkun, àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ọ̀daràn, ìbáwá Ọlọ́run bàbá àti wọn ṣe fún wọn nù. Àbá ní wàlàkọ́dà alákùnrin ọmọ màlúmáàdìyà, àwọn ìjọ kan bẹ tán ti ṣáájú lọ tá a ti kó parun bá wọn. Àwa náà gbọ́ díẹ̀ nù, agbọ́ Sàmúdù, agbọ́ Adáwa, agbọ́ àwọn ìjọ ànábì Lúùtù, agbọ́ ti Fìràwọ́nà, agbọ́ tàwọn ànábì Ṣuaibu, ará Mìdíyànù, àwọn Rọ́ọ̀sì, àwọn Áíkà, agbọ́ ti gbogbo wọn. Tọ́lọ́run bá lè ká sọ̀rọ̀ àwọn Sàmúdù, Sàmúdáwá, Ọlọ́run sọ ṣáájú tàwọn ará Mákà. Ìnà káfàrú wà aṣrafu, nígbà tí wọ́n wà kèfèrí tán ṣẹbọ pẹ̀lú Ọlọ́run wa. Wàtàmádà òfèlè gẹ́gì wà dọ́là, wọ́n sorí kunkun lórí ọ̀nà àánú, wọ́n sì jì sínú ọ̀gbun. Wàjádùn sórí mòjìzá kìlbáhìrà, wọ́n béèrè àrísàmì, Ọlọ́run sì fàrísàmì hàn wọ́n. Àrísàmì wo làwọn èèyàn ànábì Ibrahim tó ń fẹ́? Wọ́n jẹ́ ju Ibrahim sínú náà, iná ọ̀ràn fi Ibrahim ṣe nǹkan kan, iná òjò Ibrahim, wọ́n sì yájú lẹ́bàá ìtàn sì rí nínú iná.
الله الصلاة والسلام.
Alayhi salatu wassalam, iná tí àwọn òde súnmọ́. Àwọn èèyàn ànábì Sálẹ̀ alayhi salatu wassalam, wọ́n ní kí àpáta lanu, kí ràkúnmí ó jáde. Ọlọ́run sì ní kí àpáta lanu lóòótọ́, ràkúnmí sì jáde, ràkúnmí ẹ̀ tó gbóyún jáde, ó sì bímọ sí ju wò. Fìràwọ́nà ẹ̀ wo iye àrísàmì tọ́lọ́run bá rántí Fìràwọ́nà. Àkọ́kọ́, Ọlọ́run bá lè tọ́lá ní kí Musa máa sọ̀pálẹ̀ kọ́ máa dejò, tọ́ba tọwọ́ bọ abíyá yóò máa tàn ní bí òòrùn, ó dìbò bá kí bọ̀bẹ̀ padà kó tó padà sí ipò. Ọlọ́run bọba àlékọ́lá lo ọ̀ràn ẹ̀jẹ̀ sí wọn, Ọlọ́run iná sí wọn, iná ara àti ọ̀pọ̀lọ́ àti títọ́ ni lóríṣiríṣi báwọn láwọn àrísàmì tọ́lọ́run bọba àlékọ́lá tó fún ànábì Musa alayhi salatu. Ànábì Isa pabambarì, ó jí òkú dìde, ọ̀làjú afọ́jú, ẹni tí ọ̀gbádùn ní ọgbádùn, ó mú àmà, ó fi ṣe ẹyẹ, ó sì fẹ́ atẹ́gùn sí ní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bàbá, ó sì di ẹyẹ tí ń fò. A tún máa sọ fún wọn bímọ tẹ̀dákìrún náà ojú kìtìkùn, ohun tí wọ́n bá jẹ kù lé wọn yóò wọ́n sọ pé oúnjẹ báyìí lẹ́jẹ̀ láàárọ̀, lẹ́jẹ̀ lálẹ́ àná, ní tó kù nílé, ní tó kù nílé, tó kù lábẹ́ bẹ́ẹ̀dì, tó kù lábẹ́ bẹ́ẹ̀dì yìí. Ànábì Isa alayhi salatu wassalam. Síbẹ̀síbẹ̀ tí wọ́n gbà ọlọ́ni àwọn àrísàmì àwọ̀ Ọlọ́run ọba wọ́n gbé wá lè tí ẹ pé ní kò rújú, àdáàlá alàsídìí kìrìsà láti tó ń tọ́ka sí pé iṣẹ́ tí Ọlọ́run bá àlékọ́ láti rán àwọn sàábé yìí o, iṣẹ́ òdodo ni lọ́lọ́run bá àlékọ́ láti rán wọn. Tọ́ àwọn òṣìṣẹ́ mọ́tàbà kádàbù wọ́n pe gbogbo wọn lókùrọ̀ wà má àmà ló fi máa já àwọn bìí mìíràn dàlá ìlú sáàtà, gbogbo àwọn àrísàmì tán wáyé wọn ò gbà kankan gbọ́ nù rẹ̀, wọn ò gbà kankan gbọ́ nínú àwọn àrísàmì. Tọ́ Ọlọ́run bọba àlékọ́lá, Ọlọ́run ní Àwọn Ọlọ́run bá wá ṣẹ́bi lé wọn. Báwo Ọlọ́run sì wá sí máa ṣẹ̀san, bá a ti máa ṣẹ̀san fún àwọn kèfèrí nù. Tọ̀ ìyẹn ni pé kèfèrí ọkàdé nínú yọ níjọba àlùkìyámà. Ọlọ́run ni tí wọ́n jẹ́ anákùn kàláì.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم لننظر كيف تعملون.
Ọlọ́run ní thumma ja'alnakum khala'ifa fil ardi min ba'dihim linanzura kayfa ta'malun. Ọlọ́run ní nígbà táwọn ìdílé ti wá lọ tán, àwa ní kí ẹ̀yin ọmọ jẹ́ ìjọ tí ó wà lẹ́yìn tí wọn kẹ́ máa dáròlé fún àwọn ìjọ ẹni àkọ́kọ́ yẹn. Linanzura kayfa ta'malun, afẹ́wà wo kílẹ̀ yìí náà wà sí. Afẹ́wò kí ni tí ẹ̀yin náà fẹ́ sí níṣẹ́. Ayé thumma staklafnakum fil ardi, àṣeyín ní àrólé lẹ́yìn àwọn ìjọ yẹn. Mẹ́mbàdà láti sọ̀gbọ́n tẹ̀lé mùsùlùmí lẹ́gbàá tá a ti kó parun bá àwọn olórí kunkun ẹlẹ́ṣẹ̀ tí wọ́n lọ. Ẹlẹ́sìn tàṣímọ́nà àbára àwọn tá à ń sọ ìtàn wọn fún yín náà níṣẹ́. Wàtúntà ìdúnà àsàrà ẹ sì rí àwọn àpèjú wọn, ẹ rí àwọn àdó wọn, ibi tá a ti pa wọ́n rẹ́, ẹ̀ ń kọjá ń bẹ̀, ẹ̀ ń rí wọn. Káwo kílẹ̀ yìí náà fẹ́ẹ́ fi gbèsè ayé sí náà kílẹ̀ fẹ́ ṣe. Sójú ọ̀nà àwọn kèfèrí náà lẹ́fẹ́ tẹ̀lé ní àwọn olórí kankan. Àbí ẹ̀yàn tẹ̀lé ọ̀nà tó dáa, ọ̀nà olóríire. Ilé ayé yìí o, maidano imtihan, ààyè examination, liyabluwakum ayyukum ahsanu amala, kálíbà àwọn wo nu yín ló ṣiṣẹ́ rí. Nínú àdìs, àdìs sọ̀rọ̀ pé inna dunya hulwatun khudra wa inna Allaha mustakhlifukum fiha nazirun kayfa ta'malun. Ilé ayé tẹ́ wà yìí, Ọlọ́run bá ní ilé ayé máa dùn o, ọmọ sí é gbé o. Ọlọ́run bàbá àdìpẹ́lá ló sì ṣe ní àléfà lórí ilé ayé. Nazirun kayfa ta'malun. Ọlọ́run bá wá ń wo kí ni tẹ́ ẹ fẹ́ gbélé ayé ṣe, kí lẹ́ gbélé ayé ṣe ń ṣe. Ọlọ́run nípa tákù dúnìá, ẹ bẹ̀rù ilé ayé ẹ páyà ilé ayé fa. Ìpáyà ilé ayé tọ́lọ̀ ń sọ láàrin ìyẹn ni pé ẹ má jì sínú ọ̀fìn ilé ayé. Torí bá fa mi ọba tu ọ̀tọ̀ ní tí ọmọ tu. Ẹ bẹ̀rù àwọn ìyá àgbà, ẹ bẹ̀rù àwọn ìyá àjẹ́, ẹ bẹ̀rù àwọn oṣó. Ilé ayé ń bẹ, ayé àkámọ́ra ní tí ọmọ túmọ̀ rẹ̀ sínú. Ọlọ́run ní tí tọ́lọ́run sọ fún wa ni pé ẹ má jì sọ́fìn ilé ayé o. Wàtákùn ní sáà, ẹ sì páyà obìnrin, ẹ má jì sọ́fìn obìnrin jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe pé àwọn ìyá oṣó kan, àwọn ìyá àjẹ́ kan lọ́lọ́run sọ lànà bí sọ láàrin. Wàtákùn ní sáà sọ́lá wàsálà. Fa iná awàlà fitna ti Bani Israel kánà ti nìsa. Torí pé fìtínà àkọ́kọ́ tó kọ́kọ́ bá àwọn Bani Israel látara obìnrin ni. Ṣé ọba sọ́ra fóbìnrin ẹ̀dá tó ń lò ní jì sọ́fìn ayé? Ànábì Ádámà kọ́ bàbá ńlá wa. Àbí ìyá ńlá wa kọ́ lọ́wọ́ sọ fún pé ká jí Jésù fẹ́ Jésù fún ẹ̀jẹ̀. Ọlọ́run ni.
وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين لا يرجون لقاء نأت بقرآن غير هذا أو بدله قل ما يكون لي أن أبدله من تلقاء نفسي إن أتبع إلا ما يوحى إلي إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم.
Ọlọ́ni wa idha tutla alayhim ayatuna bayyinati qala alladhina la yarjuna liqa'ana i'ti bi Qur'anin ghayri hadha. Ìgbà tí òjíṣẹ́ Ọlọ́run ọba tí ó bá ń ka àwọn àrísàmì àwọ̀ Ọlọ́run ọba léyìí tí ó kílíà tí ò rújú fún wọn, kí ni wọ́n máa fẹ́ lẹ́nu wọn? Qala alladhina la yarjuna liqa'ana, àwọn tí ò lájò ní mọ́nì tí ò nígbàgbọ́ pé àwọn pàdé Ọlọ́run ọba níjọ́ kankan, níjọ́ máa jáde lẹ́nu náà ìtì bí Kùránì ghairi hadha. Ẹ àbọ̀gbọ̀ Kùránì ìtọ́ka yìí tó gbé mi wà, yẹn ni pé mú gbé Àlùkùránì mi wà tí ó jẹ́ pé ìwọ lọ kọ́ tí ì sì pé látọ̀dọ̀ Ọlọ́run ọba. Allah akbar. Yẹn ni pé Tí a bá ń tí òjíṣẹ́ náà bá ń ka Al-Qur'an tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba Ar-Rahman tí ń kà fún àwọn kèfèrí Mákà tí wọn ò nígbàgbọ́ pẹ̀lú ìgbéǹde àti ìṣirò sẹ́ńjọ́ gbàlẹ̀kí àmọ́ wọn ní ìtìnà ya Muhammad bi kitabin akhar mútìrà mi wà yàtọ̀ sí ilé gẹ́rì hadha al-Qur'an laysa fi sábòlẹ̀ àlẹ́àtìnà Kùránì mi tọ́wọ́ àmúwáyé o, kò gbọ́dọ̀ bú látà, kò gbọ́dọ̀ bú ìta, kò gbọ́dọ̀ bú báàlì, kò gbọ́dọ̀ bú lùmù, kò gbọ́dọ̀ bú màná àtàwọn òòṣà wọn, kò gbọ́dọ̀ mẹ́nu àdébù kan àwọn òòṣà wa o. Wàlá tẹ̀síwájú lòkù línà, kò sì gbọ́dọ̀ pé alámùkún mẹ́kọ̀ọ́ ìgbọ́dọ̀ bá pè ní àfàlà táàkì ìlú náà. Ẹ dáhùn fẹ́ ṣe làṣẹ ńlá ká yìí. Ànábì ní alọ́ọ̀ní rẹ̀ ànábì wọn sọ fún wa kúl mọ́yà kúnnù lí anú bàdílà o min tilqa'i nafsi. Ìgbà tánábì lòun ò lè mú tíra mi wọn lọ́dà náà máa yí wo wọ́n ní kọ́ máa yí àwọn àyà yẹn padà. Ibi tá ti bú àwọn òòṣà kọ́ máa yí òòṣà ń tiẹ̀. Ọlọ́ọ̀ni rẹ̀ ànábì wọn sọ wọn pé n ò tó bẹ́ẹ̀, n ò tó bẹ́ẹ̀ láti yí ara fi kàn padà nínú Al-Qur'an tọ́lọ́run bọba àdéṣọ́ lásọ̀kalẹ̀ kí n wá fìfẹ́ inú mi kí n máa fi yí Al-Qur'an padà èmi tọ́lọ́run rántí yín sórí pé kwa iná sábìlà máa yóò há ìlà ìyà ń tà sọ̀kalẹ̀ fún mi tí mo fi ń jíṣẹ́ náà nù, òun náà ni mò ń tẹ̀lé, òun náà ni mò ń kà fún yín, òun náà ni mò ń fi ń tọ́ yín sọ́nà. Ìní àkáfù iná àṣẹ tọ̀rọ̀ bí ìní àkáfù iná àṣẹ tọ̀rọ̀ bí àdábà yọmi ràdí. Ẹ̀yin lẹ́ẹ̀ bẹ̀rù Ọlọ́run ọba, èmi ń pààyàn Ọlọ́run, èmi ń bẹ̀rù iye Ọlọ́run ọba ni, torí mọ̀ pé tí ń bá kọjá lọ Ọlọ́run jẹ mí yà, tí ń bá ṣàmúlò tí Ọlọ́run bá mọ̀ pé Ọlọ́run ọba àlejò ọlá ó ní ìyà tó lè fi jẹ mí. Èsì tí ànábì sọ̀rọ̀ sá ń fún ọ nù níjọ́ wo ní ọjọ́ tó gbọ̀ngbọ́n, òun náà ní ọjọ́ gbọdọ̀ àlìkìyàmà. Ìṣẹ̀dá mi tọ́lọ̀ ṣe sílẹ̀ ayé ó ní wá sí lọ́ọ̀ ni tí ń bá pọ̀ tí ń ọ̀bá ìsìn náà wọ́n jẹ́ pàṣẹ nínú ìyà Ọlọ́run ní.
قل لو شاء الله ما تلوته عليكم ولا أدراكم به فقد لبثت فيكم عمرا من قبله أفلا تعقلون.
Tọ́ nítorí wọn fẹ́ gbọ́n náà lọ́nà tó wájú nípa ayé yìí afala ta'qilun ẹ̀yin ò tẹ̀ làákà yìí ẹ̀rọ ànábì Ọlọ́run ní máa sọ fún wa kúl sọ fún wa pé law sha Allah ma talawtuhu. Àwọn kan ń bẹ tá ń sọ wípé Alukurani pé ẹ̀yìn márùn péré lọ́dà fún ànábì Muhammad sallallahu alaihi wasallam wípé àmọ́ Isa ọmọ Mariam Jesus Christ alayhi salatu wasalam pé gbà 25 lọ́rọ̀ bọba àlejòọlá dákọ̀ rẹ̀ nínú Kùránì nítorí bẹ́ẹ̀ nǹkan ẹ̀yìn ọlá Isa ju ti Muhammad ẹ̀ máa gbọ́rọ̀ sọkúsọ.
صلى الله عليه وسلم.
Gbogbo kúlì nǹkan ṣe ká ànábì kan lọ́rọ̀ máa ń bá sọ̀rọ̀ yáyọ ànábì nǹkan yáyọ àròsílù ó dìgbà tẹ́ bá ń gbọ́ Muhammad Muhammad Muhammad. Nítorí òjò pọ̀lọpọ̀ ní o mo rí pé àwọn oní comparative region náà nǹkan náà ń bẹ tá máa ń kó tiẹ̀ pé iye ẹ̀bárùn lọ́lọ́run dákọ̀ ànábì tọ́nà pé Muhammad Muhammad ní Quran. Ṣẹlẹ̀ kọ́rọ̀ ẹni tá à ń bá sọ̀rọ̀ tá à ń bá sọ̀rọ̀ direct sọ pé ló là ń bá sọ̀rọ̀ sí gbogbo Àníkà àmọ́ dákọ̀ rẹ̀ ni. Nínú ìmọ̀ èdè gan kò possible pẹ́pẹ́ ní ẹni tá à ń sọ̀rọ̀ tá à ń bá sọ̀rọ̀ à ń bá sọ̀rọ̀ direct ni.
نعم.
Ọ̀rọ̀ Àlùkùránì yìí tóbi ju gbogbo tíra lọ nìyẹn torí pé prima facie ni direct talk Ọlọ́run bọba àlékẹ́ láti Ànábì wa Muhammad.
صلى الله
Ọlọ́run ní kúl ìrẹ́ Muhammad máa sọ fún wọn láwùṣà aláwọ̀ mátà láwùtù tó ẹ̀kọ́ bá wọ Ọlọ́run ọba ní ìní ìgbà ní máa ka Kùránì fún ọkàn wọ́n lọ́n pé kẹ́ ẹ wà náà tí máa ka Kùránì fún mi. Ẹ̀yin tó ti yẹ kẹ́ ẹ tún sórí rẹ̀ pẹ̀lú ẹ̀rẹ́ ìfẹ́ sórí pẹ̀lú rẹ̀ yìí torí pé ẹ̀yin ń gbọ́ direct lẹ́nu èmi àná Muhammad sallallahu alaihi wasallam. Wala adrakum bí faqad labistu fikum umra. Tí ẹ bá ṣe pé ó wu Ọlọ́run ọba ìní wa máa kọ́ yín lẹ́kọ̀ọ́ tí ń bẹ nínú Al-Qur'an. Wàlà àbákùn bìsáàní ìní máa sọ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba ti gbọ̀ngbọ́n tó bí Al-Qur'an ti gbọ̀ngbọ́n tó ìní máa sọ fún lẹ́lẹ̀ àtàárọ̀dù la takzibikum li torí pé kẹ́ ẹ má bàa pè mí lókùrọ̀. Faqad makastu bayna azharikum umran tawila. Ẹ mọ iye ọdún tí mo ti gbé láàrin yín ni. Mákà la bí mi sí, ọwọ́ yín la bí mi sí, ọwọ́ yín mo dàgbà sí. Ẹ mọ bàbá mi, ẹ mọ ìyá mi, ẹ mọ bàbá bàbá mi, ẹ mọ ẹ̀gbọ́n bàbá mi, gbogbo fámìlì mi lẹ́ẹ̀mọ̀. Ànábì ọ̀jáde rí gbòòrò Mọ́kà sọlọ́lọ́ àti tí ẹ bá ṣe ìgbà tó wà ní kàbí ọdún 12 sí 13, àwọn òkúta kan ò sì fara mọ́ wípé ní pé àbútọ́lìbù gbé ó mú un lọ ìrìn àjò tí wọ́n lọ lẹ̀ Ṣàm, wípé láwọn àáfàá kan rí wọ́n pa àfáà ní Buhaira wọ́n lòun lórí tó ní pé káì ọmọ tó ń wáyé tètè máa mú padà lọlé mọ́jà àwọn èèyàn yóò rí torí táwọn ẹ̀ bá rí wọn ó rí àpẹẹrẹ jíjó òjìṣẹ́ Ọlọ́run bá lára wọn ó sì pa wọ́n ní lọ́jọ́ kí àbútọ́lìbù dá ànábì sọ̀rọ̀ sáà padà.
صلى الله عليه
Eléyìí náà kàn gbọ́ nù tàn àkànú Al-Qur'an.
Ànábì ò jáde nínú jẹjẹrẹ tó làwọn kò máa kọ kò máa kà lọ́rọ̀ tó ń rọ̀ sí nàbí yóò òbí yìí, ànábì tí ọ̀ máa kọ tí ọ̀ máa kà. Tọ́ kí wá ni ẹ mọ̀ ìpìlẹ̀ rẹ̀, ẹ mọ̀ pé ìgbà wọ́n mọ̀ wípé wà rajulun amin, wọ́n mọ̀ pé ní ìfọ̀kànbalẹ̀ ni. Ọjọ́ tí wọ́n tún Káàbà kọ́, nígbà wọ́n tún Káàbà kọ́ tán, wọ́n kọ́ tán, ó wá kú ká dá Járátò lásán padà sí ààyè rẹ̀. Wọ́n wá ń ṣe fanfà láàrin àwọn bóòlù àwọn ti bóòlù àwọn ìsìn lẹ́nu kan bá ní ọ̀rẹ́ ẹni gbogbo ẹ̀ tó bá lé ìdájọ́ tó bá dá náà nìkan wọlé. Ànábì lọ wọlé sọ̀rọ̀ ọ̀sán náà ní alamin pé ẹni ìfọ̀kànbalẹ̀ ni ọ́. Wọ́n wá fọ́ àlùbáríkà ló gbé ọkọ̀ mú ìkíní kìmọ́ rẹ̀ ọ̀tẹ̀ ẹlẹ̀, ọwọ́ àlùbáríkà ló gbé Járátò lásán tó gbé sáà ní ẹ̀yẹ fà bí ẹ̀yẹ fà bí ẹ̀yẹ fà bí ẹ̀fà gbogbo yẹn wájọ gbé lọ́dọ̀. Nígbà tí débẹ̀ fọ́ àlùbáríkà rẹ̀ ó fi gbé sáàyè rẹ̀. Ànábì ní ẹmọ̀ ìpìlẹ̀ mi, mo ti gbé 40 ọdún láàrin kọ́lọ́ ọ̀bọ tí gbèmí gẹ́gẹ́ bí ìṣẹ́ náà. Afọlá àti ẹ̀ ṣe làákàyè, ẹ̀ ṣe làákàyè, Ọlọ́run àkùnmọ̀ fún làákàyè, ká lè gbọ́rọ̀ Ọlọ́run, ká lè tẹ̀lé Ọlọ́run ti gbọ́ àti àgbà kọ́lọ́n kò ní ká lọ́rẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.